Akpọ ma yerin timi. Tebe bunu to ara feke me ke we ye me gba me.
Koro lotu kodo.
Ke motu ko logo mi eti me. Ekpo ba Abuja to ayo re ne. Abuja ka mu. Ezon to amane. Abuja fare ka mama fa me. Egba apro mo. Abuna wi. Eme mi o ma yerin mi na akpọ mẹ. E ka ma mu yerin me bide ya e. Ogba me. Ama kpote re ama ke mi ya. O mo na ma Abuja ma kpo ama ka were fun mi ye. O Abuja ka mi re ama na me zon ka fa re ama me ton. Ana won no pa e ba pa ke ko. Me gba emu club ro tu ami.
Club re bo ke bi re bo pa re.
O mu club ro so me. Ene buna wi ba ko ya fo re mi ni mi.
Oya.
On gbo ya ka fo me ne. Ere wa ma ka meme. Kuli mi ka ma to ara ti mi me. Sai me no wono ma kubo ka sai me. O ma mo bali ta me akpo fo me pa mi o.
Abi na kpo fo wa.
Me bi e me ma me. Mo ń gbọ́ bọ̀ mo na kí Lamito ko ka te mi. Ba me muru ya bo. Amo ya otu ke gbole me bi ama. Lale tun pale bi ya bo. Me Lamito bi ama ke me no to mo ne do Lamito bi ama ko mo no to. O. E ba ka ba opro mo izon ko Lamito bi ama bi
bi. No ma libri ma bi bi.
O ma no buwe. Wa ko mo fare. Ai so to ma ka mo ka me ke me we ma. Me bi ka mo. Tiama.
Suke.
A Daniel Sapele. Izon yiri 4 o'clock ami.
Ya ma gboto ba bi.
Nene bek mama bu. Beke bu ke nene kere mi he.
Kare ka me.
Chief Joseph kere mi ye. Ke mama beke bu kere mi ye.
Muna ba ya.
A o Cletus wo.
Money Street.
Ai tutu ye. Me gba mi bi ama no ba ma ya be so ma bi ama la bi ama ko ko mi. Sala ma ta ko ha. Beke bu pere kere ba bi mi ni.
Me ke gbe mi ni o.
Akila mi to ya she.
Pero tuma ka gbele mene.
Akila mi to ya she.
Pero tuma ka gbele mene.
Lale tun pale mi ya she.
Oya tuma ka gbele mene.
Lale tun pale mi ya she.
Neke oya tuma ka gbele mene biye.
Mama la mu we me. Ebe zon ba kpọ fura ba. Eba ni mu wa ya fa ene na we.
Abuja Joka be.
Abuja ka bi ya ma.
Joka fire.
Akila mi to ya she.
Pero tuma ka gbele mene.
Akila mi to ya she.
Pero tuma ka gbele mene.
Lale tun pale mi ya she.
Oya tuma ka gbele mene.
Lale tun pale mi ya.
Neke oya tuma ka gbele mene biye.
Ayo.
Ma.
Federal.
E ba ka ba opro mo. Ene buna wi. Izon ka be. Eme kulo ba no sai mene yara o be so ma sai da ba. To be buli ya se yi mene.
Zobra.
Ah.
Ai tuki o.
Me gba beke bu
ne kere mi ye.
Gbo beke bu ne kere mi ye.
Kẹmẹ tobọ beke
suọ ra ba ma yi tu wa roro.
O ma yi bo
ye mo roro na ba ke me kura suọ rẹ. Bọla ye bo wari yo wari zo ma ye la mo. Ma mo kẹrẹ me yeri yo yeri zo ma ye la mo. Bo ma yi be ye mo mi e wẹrẹ ke ma suọ wa ba ke me gbo we ze be ma ine mu wo sele ko ka ye la mo. Sele fa ke ke ma le me bi ni mu wa. Zo ibe Lamito me pari yo ne ye ke mo mi emene.
Epa ke gba oporo mo. Emene zọ ere wọ ya ma ke mie mini ye. Me zọ ere wọ bo. Ti ya so ra ba kpọ me mele fa ma ke mi. Emi o ma tu mi. Mie mene mie me. E ku mo ke ta ngbe mi ni. Ko me so me mere wọ bo na mo a. Oh, ni bana we. Gida pe yo beke so we. Abuja beke me
ni o na. Isala na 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 ba ma bara komo.
Fọ wọn ni ti mi beke fara
ba so o e. Iza ere be pe yo e. Ado mo pass yi yo e. Iza ere wa sisi yo e. Ya tai ma bara me sini yo e. Awere package pere.
A package ye. Owe zọn wia o be kuka mu. Sala maka wa mu. Zine bere wa ma biya maka se mini. Wale zọn ere wa sa ira di. Out to go. Ao pri yo, ibisi mo. Egba oporo mo.
Okpon be, ọrọkpọn ama be.
Me gba ima ki Lamito mi to mo na ba. Ke mama, ezo me ma tin pere mi ni. Ama mama, mo ke mo so ra ba. E kerere ne na ke Abuja me mo yin ni mi ra ma mi. Zabra. Akila mi to ya ṣe.
Kẹrọ tumo ke gbele mele
Akila mi to ya ṣe.
Kẹrọ tumo ke gbele mele.
Lálẹ́ tó ń palẹ̀ mi ya ṣe.
Oya tumo ke gbele mele.
Lálẹ́ tó ń palẹ̀ mi ya ṣe.
Neke oya tumo ke gbele mele biye mi.
Hey, Wiliko.
Ẹ aṣọ sílí o.
Na mi ni ya o.
Akila mi to ne dọ mẹnu biẹ bo. Odimo odi ma be yo e. Ati yọ wa ne gbẹsẹ imọ ma ni mu o e. Odimo da kombo lọ se bi yo e. Okene ba mi bẹrẹ. Mọ. Akila mi to ne dọ mẹnu biẹ bo. Obora mama bi yo e. Ati yọ wa ne gbẹsẹ imọ ma ni mu o e. Obora etuku ye gbọ bi yo e. Okene ba mi bẹrẹ. Akila mi to ne dọ mẹnu biẹ bo. Enokora mama bi yo e. Ati yọ wa ne gbẹsẹ imọ ma ni mu o e. Enokora ki isa ikpọ bi yo e. Okene ba mi bẹrẹ. Ane mi mra o. Ere ke mo dọ mo na ba mama ma ki mo dọ ma tọn rẹ. Ere ere sẹlẹ pẹrẹ mi ni.
Bisabra.
Akila mi to ne dọ mẹnu biẹ bo. Tami gbe ma bi yo e. Ati yọ wa ne gbẹsẹ imọ ma ni mu o e. Ta mo dogu ke bi e. Okene ba mi bẹrẹ. Emu Ara bata mo dogu biye.
Okere biye.
Era mo na wale pere mini. Keme ngo ke mo musuwa. E keme ni mo ni musuwa ba ke mama ke mo te pere mini.
Babra.
Ah, Patrick yo. Akila mi to ne do mene biye bo. Alibira mama bi yo e. Ati yo wa ne gbese mama ni mu o e. Libira pere se gbo bi yo e. Okene pa mi pere. Fiemo.
Wena mo.
Akila mi to ne do mene biye bo.
Oh.
Ogbinbira mama bi yo e. Ati yo wa ne gbese mama ni mu o e. Ogbinbira promise bi yo e. Okene pa mi pera. Ana mi mra.
Ai mi bra.
Akila mi to ne do mene biye bo. Ogbogu na mama bi yo e. Ati yo wa ne gbese mama ni mu o e. Ogbogu na Joseph gbo bi yo e. Okene pa mi pere. Akila mi to edo mo na ba bo ewe pere mi ni. Ama bo se ka mi. Akila mi to ne do mene biye bo. Ọgbọ tó bá mama bi yo e. Àti iyọ̀ wa ní gbẹ́sẹ̀ mọ́mọ́ ni mú wo e. Ọgbọ tó bá dání yẹ lẹ́bi yo e. Òkè nípa mi bẹ̀rẹ̀.
Ẹ sàmàlà o.
Lokoja bi ye. Mọ̀tàkì lamita ma kọ́lọ́ mẹ́ mìíràn mi kọ́ sọ́sìlì. Ẹ̀yà ọ̀kà rẹ̀ yẹ kpárẹ́ kẹ́ kpárẹ́ mi yọ ma bí. Mẹ́kìrì mú lára bá Lokoja bi ye.
Mama kala bra ke tọn ye. Èmi lára ba bi ke bi mi.
Ayakoro mi ka bi mi ya ma ya bi.
Wẹ́n tua.
Akila mi to ya ṣe. Akila mi to ya ṣe. Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Oya tumaga gbẹlẹmẹlẹ.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Nẹ́kẹ́ oya tumaga gbẹlẹmẹlẹ bíyà mi. Asua.
Wọkọ, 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 wọkọ. Fiemo.
Ogbu ogbu.
Anamara.
Barrister Ogbu. Yama sama tabara.
Barrister Akpan. Bakẹ́ mi bẹ̀rẹ̀ tó bá kẹ́ mi yà o. Wọkọ, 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 wọkọ. Abi mezon ka fala mi to biyama. Mezon biyama diye. Kado se ya tore brasi me amama mu we. Kene, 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 ama pa me. Keme ka do mo suwo. Akila mi to mi do mo namba. Mu were amama bu kelele ki mo suwo. A urubura o. Salaka wale bi o. Akila mi to ya ṣe.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Akila mi to ya ṣe.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Oya tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Lálẹ́ tún palẹ̀ mi ya ṣe.
Nẹ́kẹ́ oya tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Akila mi to ya ṣe.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Akila mi to ya ṣe.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Lálẹ́ tún palẹ̀ mo bá mo.
Oya tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Lálẹ́ tún palẹ̀ mo biye mẹ́.
Oya tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Akila mi to biye.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
O mẹ́sàn máa bí yo.
Ẹ̀rọ tumaga gbẹlẹmẹlẹ bíyẹ.
Bibi
Pero tumaga gbele mene biye. Pero tumaga gbele mene biye. Pero tumaga gbele mene biye. Pero tumaga gbele mene biye.
Walu walu biye miye.
Pero tumaga gbele mene biye.
Maru maru biye miye.
Pero tumaga gbele mene biye.
Biye
Pero tumaga gbele mene biye.
Biye bo biyo.
Pero tumaga gbele mene biye.
Soba biye bo biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Abo biye bo biye.
Pero tumaga gbele mene biye.
Lokora biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye
Pero tumaga gbele mene biye.
Biye biyo.
Pero tumaga gbele mene biye.
Asele biye yo.
Pero tumaga gbele mene biye.
Okora biye ma biye sele biye.
Pero tumaga gbele mene biye.
Okora biye ma biyo sele biye.
Pero tumaga gbele mene biye.
Agiama biye ma biye.
Pero tumaga gbele mene biye.
Agiama biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Mama ke ma biye ma yo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Akura biye ma biyo.
Pero tumaga gbele mene
Okoroza biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biye.
Pero tumaga gbele mene
Isama biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Akubona biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
DJ, DJ.
Pero tumaga gbele mene biye.
Tọ́ka ìbí ẹ̀ òdì.
Pero tumaga gbele mene biye.
Biye ma
Pero tumaga gbele mene biye.
Biye ma
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene
Biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga gbele mene
Ekele mo biye ma biyo.
Pero tumaga gbele mene biye.
Abuja yo wa biye kare ke me.
Pero tumaga gbele mene biye. Pero tumaga gbele mene biye.
Biye ma biyo.
Pero tumaga
Ti yo ne ba de mama ni mu wo.
Pero tumaga
Ti yo ne ba se mama ni mu wo.
Pero tumaga gbele mene biye.
Oje wa ne be.
Pero tumaga gbele mene biye.
Oje ba mo ba de biye me.
Pero tumaga gbele mene biye.
Sama biye ma biyo.
Pero tumaga gbele mene biye.